Jókòó.
Let's be seated.
Mo sọ fún wa pé apá kejì ni a ó yanjú lónìí.
I told you we are going to settle the second part tonight.
Láì fi àsìkò ṣòfò, apá kejì la wà yìí.
Without wasting time, we are right there at part two.
À ń sọ nípa àpótí ẹ̀rí lánàá.
We were talking about the Ark of Covenant yesterday.
Àwa sọ parí pé èmi ìwọ ni àpótí ẹ̀rí ọ̀hún.
And we concluded by saying, you and I are the Ark of Covenant.
Àmì wo la lè fi mọ̀ àpótí ẹ̀rí àsìkò yìí?
How can you identify the present Ark of Covenant?
Ṣé o jẹ́ ọ̀kan nínú wa?
Are you one of us?
Bó o bá jẹ́ ọ̀kan, àmì wo la lè fi mọ̀ ọ́?
If you are, how can we identify you?
Ó farabalẹ̀ gbọ́ mi ni.
You are going to be very, very attentive to me.
Ǹjẹ́ ẹ tiẹ̀ gbọ́ pé
Have you heard that?
ní lẹ́sìn tí wọ́n kà fún wa,
In the lesson that was read to us,
Dáfídì ó pàṣẹ, a lọ gbé àpótí ẹ̀rí wa, ó dàbọ̀.
David commanded the Ark of Covenant to be brought
nílé Abinadabu
from the house of Abinadab.
Kí làpótí ẹ̀rí wá débẹ̀?
How did it get there?
Nígbà tí àwọn tó gbà á lọ́wọ́ àwọn Fílísítìnì àbí àwọn Ísírẹ́lì,
When the people that collected it from the Israelites,
wọ́n gbé e lọ sí àtìmọ́lé nílé òrìṣà Dágónì.
They went to lock it up in the house of Dagon.
Òrìṣà Dágónì
Dagon, as an idol,
ó gba ìhìnrere gbọ́.
Believe in the gospel.
Ìhìnrere wí pé
The gospel says,
Ọlọ́run sì gbé ga gidigidi.
And God has highly exalted him
Ó fi orúkọ kan fún un tó borí gbogbo orúkọ.
And gave him a name above every other name.
Ní orúkọ Jésù,
That in the name of Jesus,
kí gbogbo eékún máa wólẹ̀.
Every knee must bow
Láyé ní lọ́run.
On earth and in heaven, On the earth and underneath the earth.
Lórí ilẹ̀ ní ìsàlẹ̀ ilẹ̀. Kí gbogbo ahọ́n máa jẹ́wọ́ wípé
And every tongue should confess
Jésù ní Olúwa fún ògo Ọlọ́run.
That Jesus is Lord to the glory of God the Father.
Jacob wa kọ ìwé sí wa.
And James wrote us a letter.
Ó ní ṣé ìwọ gbàgbọ́ pé Ọlọ́run kan ló wà?
He said, "Do you believe there's only one God?"
Ó ló dáa.
He said, "That's good."
Ó láwọn ẹ̀mí èṣù pàápàá gbàgbọ́
That even the evil spirit, they believe With trembling.
pẹ̀lú ìwárìrì. Orí kejì ìwé méjèèjì ló wà.
Those two things are in chapter 2.
Èyí tí Paul kọ sí Fílípì, orí kejì ni.
The one Paul wrote to the Philippians is chapter 2.
Èyí tí Jacob kọ sí gbogbo ayé, orí kejì ni.
The letter of James to the whole world is in chapter 2 as well.
Nígbà tí a gbé àpótí ẹ̀rí wọ ilé Dágónì ní Aṣódù,
When the Ark of Covenant was taken to the house of Dagon in Ashdod,
torí a kọ̀wé rẹ̀ wí pé
because it is written thus, All knee must bow to him.
gbogbo eékún láti wólẹ̀ fún. Dágónì kì í ṣe pé ó wólẹ̀, ó dọ̀bálẹ̀ ni.
Dagon not only did not only kneel down, but he prostrated.
Ẹ̀yin arọ́bàfín, ẹ̀yin arọ́bàfín, ìdọ̀bálẹ̀ là ń kọ́ba o. Ẹ má ṣe wàhálà o.
Tí n bá bàjẹ́, ẹ má bínú.
Please don't be offended if I don't know how to sing it.
Ẹnikẹ́ni kì í nawọ́ sọ́ba láàfin pé, "How are you?"
Nobody stretch forth your hand to shake a king that how are you.
Ẹni tó bá ṣe tán láti dọ̀bálẹ̀ kò ní wá síbẹ̀ ni.
Whoever do not is ready to prostrate will not go there,
Ṣùgbọ́n kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run ṣá.
But not a minister of God.
Tá a bá yọwọ́ Ọlọ́run,
If you remove the hand of God,
ó kan ìránṣẹ́ Ọlọ́run.
The next is the minister of God.
Ó wá kan ọba.
Now the kings.
Ọba tó bá wá sọ pé òun ga ju ìránṣẹ́ Ọlọ́run,
The kings that want to be higher than the minister of God, God will bring him down.
Ọlọ́run á mú un wálẹ̀. Bó ti rí gan ni mo sọ fún yín.
That is the plain truth.
Eléyìí ló ṣẹlẹ̀ níjọ́ ní
This was what happened that time
nígbà tí a ṣe ìrànlọ́wọ́ fún Ùsáyà ọba.
When Uzziah was highly held
torúkọ rẹ̀ tàn lọ jìnnàjìnnà,
and his name spread abroad,
ló wá rí i wípé Yorùbá wípé
and now discover that Yoruba they says
ọba ní igbákejì òrìṣà,
king is second in command to the idols.
Pé ọba ló nílẹ̀.
That king owns the land.
Níwájú Asaria, olórí àwọn àlùfáà.
Before the Azariah, the head of the priest,
Àwọn àlùfáà wọ̀nyẹn wọ́n pé bí 80.
Those priests, they are about 80.
Ùsáyà bá mú àwo tùràrí.
Uzziah now took the incense.
Èwo lẹ fẹ́ ṣe, kábíyèsí?
What do you want to do, Your Highness?
Ó lóun fẹ́ ṣe ìrúbọ.
He said he wants to make the ritual.
Asaria wo ẹ olórí àwọn àlùfáà wípé,
The Azariah, the leader of the priest, said,
kábíyèsí, ó ti dáa fún yín.
Your Highness, you have make it.
Ọlọ́run ó gbé yín dépò.
God has put you in position.
Kì í ṣe ti ní láti fi tùràrí jóná.
It's not for you to burn incense.
Iṣẹ́ àwọn àlùfáà ni.
It's the work of the priest.
Ó ní ta ló nílẹ̀ àtẹ̀kùn ẹ̀?
He said, "Who owns the earth and its fullness?"
Pé àwa ọmọ onílẹ̀.
That we are the owner of the land.
Ó ti gbàgbé wípé ọba tó jẹ lọ́run ló fi tayé jẹ.
He has forgotten that the one that reign in heaven is one that put the one in earth and the throne.
Ó ti gbàgbọ́ wí ó ti gbàgbé wípé
He has forgotten that
ojú Ọlọ́run ni àwọn ìránṣẹ́ Ọlọ́run.
the minister of God and ambassadors of God.
Ló bá bẹ̀rẹ̀ sí bá wọn du àwọn tùràrí.
And he started struggling with them with the bowl of the incense.
Ọlọ́run bá wá sáàrin yẹn.
And God came there.
Ó lóun fẹ́ làjà.
He said he wants to separate them.
Bó ti náwó báyìí, láti mú imú kábíyèsí,
As he set forth his hand, right from the nose of the king,
ẹ̀tẹ̀ bá yọ.
Leprosy came out.
Ìka ọwọ́ ẹ̀,
His fingers,
àrí mọ́, kì í ṣe pé ó jábọ́ lẹ̀.
We couldn't see it again, neither did he cut down.
Ìka ẹsẹ̀, ó wá rí i pé ẹsẹ̀ òun ti dàbí ti màálù.
The toes, Now it's called that his leg is like cow.
Ló ṣe pé, "Ah, tó rí náà, tó rí ohun tó kó bára ẹ̀."
Can you see what you have caused yourself?
Bí wọ́n ti ń fi gíìtì, lòun náà ń sáré síwájú.
As they are pushing with his stick, It was running front.
Wọ́n ní inú igbó ló kú sí.
They said he died in the bush.
Àwọn kan wà, wọ́n bá ẹ du ògo ayé rẹ.
There are some people, they are struggling with your glory with you.
Wọ́n wọgbó lọ sùn.
They go to the bush to go and die.
Ẹ̀yin tẹ́ ẹ ní ìdí ẹni mọ̀ bá sọ̀rọ̀.
I am taking the book that need it.
Gbọ́.
Listen.
Ẹ jẹ́ kí n tètè kúrò níbí.
Let me quickly leave here.
Dágónì ti dọ̀bálẹ̀.
Dragon has prostrated.
Dragoni ṣubú lulẹ̀ níwájú àpótí ẹ̀rí.
Gbogbo ogun ayé mi níwájú Jésù.
Kó máa ṣubú lulẹ̀.
Mo fún ọ ní àyè láti sọ lẹ́ẹ̀kan.
Say it once.
Dragoni ṣubú lulẹ̀.
Ó ga o.
Níwájú
Àpótí ẹ̀rí.
Ẹ̀yà.
Gbogbo ogun ayé mi níwájú Jésù. Ó máa ṣubú lulẹ̀.
Ẹ gbọ́.
Listen.
Ẹ jókòó jàre.
Please be seated.
Ọ̀rọ̀ náà wípé gbogbo ọlọ́run tí kò dá ayé àti ọ̀run,
The word says, all the God that never created the heaven and the earth, they are going to perish here in our presence.
ìjọ́jú wa ni wọ́n ti ṣègbè. Mo ń bọ̀ o.
I'm coming.
Akọ̀wé rẹ̀ wípé
It is written thus.
àwọn ẹ̀mí èṣù gbàgbọ́
The evil spirit believed with trembling.
pẹ̀lú ìwárìrì. Dágónì dọ̀bálẹ̀.
Dragon prostrated.
Sátánì ló fàyè bá wa. Sátánì ló fàyè bá wa. Jẹ́jẹ́ làbájòkó lọ́gbà lè ká mọ́. Sátánì ló fàyè bá wa. Oníwà kọrin bẹ́ẹ̀, mo sì gbàgbọ́ bẹ́ẹ̀.
He said they sang like that, and I believe it.
Dágónì máa ń dúró ni.
Dragon used to stand.
Kì í jókòó.
Doesn't sit down.
Jẹ́jẹ́ ló jókòó
He just wait there quietly in his temple.
sí tẹ́ḿpìlì ẹ̀. Ni wọ́n bá gbé àpótí ẹ̀rí wá.
And they carried the Ark Covenant to go and meet him there.
Èwo lẹ gbé wá bá mi yìí?
What do you bring for me here?
Ọ̀gá mi rèé tó dá ayé àti ọ̀run.
This is my boss that owned the heaven and earth.
Igi tí a fi gbẹ́ mi,
I make just ordinary wood.
òun ló dá.
He's one that created it.
Amọ̀ tí a fi mọ́ mi,
The mud that was used to make it, he created it.
òun ló dá. Kí lẹ ní kí olúwa mi wá ṣe lọ́dọ̀
What do you think my Lord will come and do with me here?
Ó ní kó máa mójútó ni.
You want me to come and take care of me?
Ó lágbára wo ká o.
He said his power cannot do it. Your Majesty.
Kábíyèsí o.
Àárọ̀ ọjọ́ kejì
The following morning,
làwọn olóòṣà dé
the worshippers came
láti wá wo àpótí ẹ̀rí bóyá wọ́n máa là á dáná.
To come and see the Ark of Covenant when they are going to use set it ablaze.
Ni wọ́n rí Dágónì tó ti dọ̀bálẹ̀.
They now saw their dragon prostrated.
Àwọn obìnrin wà nínú àwọn olóòṣà yẹn.
The women were there among the worshippers,
Ṣùgbọ́n àwọn tó lead, ọkùnrin ni wọ́n.
but the leaders were men.
Bí wọ́n ti bójú wẹ̀yìn nìyẹn.
As they look back,
Ni wọ́n sọ fáwọn èèyàn pé kí wọ́n sọ pé káwọn obìnrin padà sẹ́yìn.
They signal to the men that to tell the women to go back
Torí wọn ò lè rí kí wọ́n má sọ.
because they cannot see without saying.
Kí wọ́n padà sẹ́yìn.
That they should go back.
Àwọn ìyá olóòṣà wípé ṣé kò sí nǹkan?
The women of Lolosha said, "Is there no problem?"
Wọ́n sọ wípé ó dàbí pé aláǹtakùn kan ó takùn síbi kan bẹ́ẹ̀.
They say it seems as if spiders are put their cobwebs there.
Wọ́n súnmọ́ òòṣà Dágónì.
They went close to dragon.
Wọ́n wá bíríkìlà. Wọ́n wá bíríkìlà.
Okay, they look for bricklayer.
Wọ́n gbé Dágónì ró dáadáa.
They made it stand again.
Wọ́n ṣọ́ọ̀kì ẹ̀ dáadáa.
They shook it very well.
Àṣé
Òjò ti ń pagún bọ̀ ọjọ́ ti pẹ́, ó dì sí ẹ wá fẹ́ fi igi ṣe bọ́.
Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní kílẹ̀ tí ì rí ó jàre. Ọkùnrin yẹn wípé
That man said,
Bí bàbá dojú dé, àá ṣí. Bí ò ṣe ṣí ṣí, àá fọ́. Bí ò bá ṣe é fọ́, àá gé. Bí ò bá ṣe é gé, àá wò.
Ẹ kìlọ̀ fọ́mọdé. Àbámá ẹ máa gbọ́ mi mọ̀mọ́.
Please listen to me, I'm coming.
Orin tí ọmọ kan kọ.
The song someone sang,
Ó túká sílẹ̀. Orí wọn fọ́ sílẹ̀. Ó túká sílẹ̀. Dagoni ló ṣe é fún.
It was the record for dragon.
Bí wọ́n ti máa jílẹ̀kùn, wọ́n rí pé orí Dagoni ó túká sílẹ̀.
As they opened the door, They discovered that he said has scattered.
Apá èrè.
The hand has removed.
Títí dòní olónìí.
Until today, they didn't go there again.
Wọ́n débẹ̀ mọ́. Ha! Òrìṣà wo ni wọ́n lọ report ẹ fún?
What kind of idol they want to go and report you for?
Ibo ni wọ́n gbé ògo rẹ lọ?
Where they take your glory?
Ibo ni wọ́n gbé fọ́tò ẹ lọ?
Where they carry your photograph?
Bí mo ti ń sọ̀rọ̀ lọ́wọ́ òrìṣà bẹ́ẹ̀.
As I'm talking right now, All those idols, all those idols, all those idols, they are destroyed.
Agbó dànù.
Amen.
Ẹ jókòó.
Be seated.
Ṣé ẹ rí àwọn kan?
Some people,
Wọ́n tún gbé kó.
They removed it.
Wọ́n gbé lọ sọ́ oko àwọn àgbẹ̀ kan.
They took it to one farm.
Bí àwọn àgbẹ̀ bí wọ́n ti ń roko,
As the farmers were clearing the bush,
tí ìgbẹ́ ń gbà wọn kan,
and they will feel like defecating,
wọ́n lọ sígbó
they went to the bush
kí wọ́n kàn máa ṣu.
For them to defecate.
Fùrọ̀ ló jáde, ìgbẹ́ kọ́.
Their anus just came out.
Èwo tún lélẹ̀?
What is this again?
Bẹ́ẹ̀ni kìíní tí ń pẹ́ ní kejì
Another person with one is calling the other In the farm.
lóko.
Ooh.
Ìyá Kọ́ládé ò sí bẹ́ẹ̀ ni, bàbá Jíbìkẹ́ ò sí bẹ́ẹ̀ ni.
Mommy Kolade, are you not there? Who?
Ìyẹn náà ní hú.
And that one also responded.
Ó ní jẹ́lẹ̀ o.
He said, "It has happened.
Ẹ̀jẹ̀ wá wò.
Please come and see it."
Ìyẹn náà sọ wípé
That one said again,
mi lè wá o, fùrọ̀ mi yọ.
"I cannot come, my anus is out."
Ní gbogbo oko.
All the farm,
Fùrọ̀ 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 yọ.
Their anus will remove.
Àwọn nọ́ọ̀sì tá a bá lọ pè é lé.
The nurses supposed to go and call from their houses.
The same problem.
They had the same problem.
Mọ̀ ń bọ̀ o.
I'm coming.
Wọ́n bá tún gbé.
And they carry it again.
Gbogbo ibi tí wọ́n gbé e gbà,
Wherever they take it to,
ìyọnu ni.
is problem.
Gbogbo àwọn tó gbógo rẹ̀ ń kiri,
Everyone that carry your glory about,
ìyọnu wọlé wọn.
Trouble come to their house. Amen.
Àìrójú àráyè ó ká wọn mọ́lé.
Lack of peace come to meet them in their house. I'm coming.
Ẹ jókòó, ẹ̀ mọ̀ ń bọ̀.
Be seated. I'm coming.
Kí la wá lè ṣe báyìí?
What can we do now?
Ǹjẹ́ mọ̀ pé àwọn kèfèrí wọ́n ránṣẹ́ sí àwọn Hébérù.
The unbelievers, They sent for the Hebrews.
Ẹ wá gba nǹkan yín o.
Come and carry your thing, please.
Wọ́n láwọn ò lè gba kínní yẹn o.
Say we cannot carry that thing.
Àbí tí ẹ bá ṣètùtù.
Except you make some sacrifices.
Ẹ jọ̀ọ́, mọ̀ ń bọ̀. Ẹ farabalẹ̀ o.
Please be attentive.
Wọ́n rán àpótí ẹ̀rí
They sent the Ark of Covenant
sí àwọn Ísírẹ́lì.
to the Israelites.
Àwọn ìbákasí ẹ̀ àbí màálù tó rù,
The cow that carried it,
ẹnì kan ṣáájú wọn.
Nobody go before it.
Ṣáájú àsìkò yìí,
Before this time,
ọkùnrin kan tá à ń pè ní Abinadabu,
a man called Abinadab
ó ṣàyà gbangba
just been too forward
tí wọ́n máa gbé bọ̀ nílé òun.
that he should carry it to his house.
Ó ṣàyà gbangba.
Was too forward.
Mo ní tẹ́ bá rí igi kan tó lalẹ̀ hù nínú igbó,
I said, if you see a tree that grew on itself in the farm
tó so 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 tí ẹ̀ka ẹ̀ ń fàya torí èso pọ̀,
and has so much fruit, even the branches is cutting off,
kí lẹ rò pé ó ṣẹlẹ̀?
What do you think happened?
Àwọn ọmọ ológo tó kú léwe ni ayé sin síbẹ̀.
It's some glorious child that died prematurely that they buried there.
Ògo táwọn ọmọ ọlọ́mọ ẹ̀ bá lò ó ní àwọn igi wọ̀nyẹn fi ń sanra.
The glory those children are supposed to have used is what those trees are using.
Gbọ́nà.
Listen,
Ọkùnrin kan, áńgẹ́lì sọ fún un,
one man, angel told one man,
ìwọ ọkùnrin alágbára yìí, Ọlọ́run wà pẹ̀lú ẹ o.
"You man of valor, God is with you."
Ọkùnrin yẹn wípé, Ọlọ́run bá wà pẹ̀lú wa, ìyà tó ń jẹ wá yìí pọ̀.
That man said, "If God be with us, we won't be suffering like this."
Bákan bákan bákan.
I was saying so many things.
Ọkùnrin yẹn bá Ọlọ́run sọ̀rọ̀.
That man talked to God.
Bí ó bá yẹ pé Ọlọ́run fẹ́ lò mí, awọ ni mo tẹ́lẹ̀ yìí,
If it's really God want to use me, I put on the floor,
kí rìí sẹ̀ sí,
let there be water on it.
Ó má sẹ̀ sórí awọ.
It not come on the skin.
Ọlọ́run lòun lè ṣe.
God said, "I can do it."
Nígbà tí a gbé awọ sókè, ó wúwo.
When we lifted up the fur, it was very heavy.
Nígbà tí a fún, bọ́kẹ́ẹ̀tì kan kún.
When we squeezed it, it filled one bucket of water.
Ọkùnrin yẹn wípé, ẹ má bínú, Kí rìí sẹ̀ sílẹ̀,
That man said, "Please don't be offended. Let there be water around and the fur very dry."
kí awọ gbẹ. Ọlọ́run lòun lè ṣe.
God said, "No problem."
Gbogbo ilẹ̀ sì tutù, awọ sì gbẹ.
The whole ground wet, but the fur was wet, dry.
Ọlọ́run wá sọ fún un.
And God now told him,
Torí ó sọ fún Ọlọ́run, ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ rúbọ, mo fẹ́ ṣẹbọ fún yín.
because he told God, "Sir, I want to make sacrifice. I want to make sacrifice for you."
Áńgẹ́lì náà ní kò ní ìdí.
The angel said there's no need.
Ọlọ́run máa ṣe ńlá lejò sà.
He said, "We entertain you."
Wọ́n ní kò ní ìdí.
He said there's no need.
Ní kúkúrú èdè, Gídíónì ó pa ewúrẹ́.
To cut it short, Gideon killed a goat.
Ẹni tó wá yẹn, ó na ọ̀pá sórí ewúrẹ́ yìí.
That person that came stretched forth the rod on the goats, and fire came up.
Iná là, iná là.
And there was fire.
Nínú ṣọ́ọ̀ṣì ni mo ti gbọ́.
I heard it in the church.
No, ní sùkúrù tí mo lọ.
Okay, in the school I attended.
Mo sọ fún àwọn kan lẹ́ni mo lọ school fún ọdún 1 àti oṣù 3.
I told some people today that I went to school for 1 year and 3 months.
Qualification tèmi ni.
That's my own qualification.
Mo sọ fún ọkùnrin kan tí gbogbo yín mọ̀.
I told one man that you know very well.
Ìwọ kàwé jù mí, o mọ̀wé tó mi.
You are more learned to me. You are more educated than me, but you are not as learned as I am.
Ó kàwé jù mí.
You are more learned than me, but you are not as educated as I am.
Ohun tó kà kó o tó di dókítà, tí n bá lo half ọdún tó kà níléèwé, màá máa kọ́ ẹ, orí mi pé ju tiẹ̀.
The year you spend in school, if I spend half of it, I'll be teaching you. My head is more sound than yours.
Ó sì gbà bẹ́ẹ̀.
And he agreed.
Ó gbà bẹ́ẹ̀.
He agreed.
Ah, bí mo ti ń wò yìí, ẹnìkan bá mi sọ̀rọ̀ nísìnyí
As I'm looking at it, somebody is talking to me now.
pé ẹnìkan gbé wàhálà kan wá síbí
That somebody brought a particular problem here this night.
ní alẹ́ yìí. Wàhálà yẹn, ó ti ń bá a jagun.
That problem, You have been wrestling with it for over 7 years.
Ó ti lé lọ́dún 7. Lálẹ́ yìí.
Tonight.
Lálẹ́ yìí.
Tonight.
Lálẹ́ yìí.
Tonight.
Ogun náà wọlẹ̀.
That problem is no more.
Mọ̀ ń bọ̀.
I'm coming.
Ìrì ń sẹ̀ sílẹ̀.
There was dew on the ground and the fur was dry.
Awọ gbẹ. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run.
You ministers of God,
Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín.
let me tell you something.
Ìrì ń sọ̀ sílẹ̀.
There was water on the floor.
Ààrẹ awọ gbẹ.
The fur was dry.
Kí lẹ ti ń pè é? A na ọ̀pá.
The rod was stretched
Ẹbọ gbiná.
and the sacrifice caught fire.
Ní iléèwé tí mo lọ yẹn, wọ́n ní orin àwọn ọmọdé.
In the school I attended, They say it's the song of the pupils.
Wọ́n wá ń kọ́.
They were singing it.
Wá ṣàdúrà òrọ̀
Kúnlẹ̀ ká gbàdúrà.
Àdúrà ní ọ̀pá Kristẹni
láti bọ́lọ́run rìn.
Ọ̀pá.
The rod
Àdúrà ni.
Is prayer.
Ọ̀pá.
The rod.
A nà sí òkun.
It was stretched to the sea.
Òkun fọ̀nà sílẹ̀.
The sea made the way.
Gbogbo ibi tí ọ̀nà bá ti dí, àdúrà ni ó lànà.
Wherever there is the way is blocked, Prayer will make a way.
Báwo lọmọkùnrin yẹn ti sọ?
How that man say it?
Àdúrà ló lè ṣe é. Àdúrà
ló lè ṣe.
Orúnkún ẹ̀. Àdúrà ló lò jọ́.
Àdúrà ló lè ṣe. Tó dorí kodò. Àdúrà ló lè gbòòrò. Àdúrà ló lè túnṣe. Àdúrà ló lè ṣe kó dára.
Ẹ jókòó, mọ̀ ń bọ̀.
Be seated. We are coming.
Pẹ̀lú gbogbo nǹkan wọ̀nyẹn,
With all those things,
Gideon ò gbọdọ̀ lọ sí ogun yẹn.
Gideon must not go to that battle.
Torí kí ni?
Why?
Igi òrìṣà kan ń bẹ nílé bàbá wọn
Because there's an idol tree in his father's house
tó ń fi ògo ológo sanra.
that is enjoying with another person's glory.
Ibẹ̀ ní gbogbo àwọn aláwo tí wá ń ṣe meeting
There the cultists have their meeting
nílé bàbá Gideon.
In the Gideon's father's house.
Ọlọ́run wá sọ fún un.
And God now told him, "You go and cut that idol tree.
Ó lọ gé igi òrìṣà yẹn. Ó là á dáná.
You are going to set it ablaze."
Ní ìgbà náà, iṣẹ́ tí mo rán ẹ yóò ní ìtumọ̀.
Then, the work I sent you will be meaningful.
Ọ̀rẹ́ mi, àbí a rán ẹ níṣẹ́?
My friend, Are you sent on an errand?
Ṣùgbọ́n igi kan wà nílé yìí tá a kàn ẹ́ mọ́.
But there's a tree in your house
Bẹ́ẹ̀ ni a kàn ẹ́ láàbà, a kàn ẹ́ mọ́.
On which you are being nailed.
Bó o bá ti lọ yóò, wàá tún padà sẹ́yìn.
When you just go like this, You will come back.
Igi yẹn ó gbàbọ̀dè nítorí tiẹ̀.
That tree has harbored evil Because of you.
Lóru yìí, lóru òní, á wó dànù.
Tonight, this night, They are destroyed.
Gideon lọ gé igi náà.
Gideon went to cut the tree.
Ìgbà náà ní iṣẹ́ ṣẹ̀ bẹ̀rẹ̀.
Then the work began.
Wọ́n ló recruit 33 àbí 32,000
They recruited 32,000 For the battle.
fún ogun náà. Olódùmarè yẹn ti pọ̀ jù.
The Almighty God that is said that is too much.
Ọlọ́run kò ti pa ọ̀pọ̀ ogun gba orílẹ̀-èdè kan rí.
God does not save any nation through a host of soldiers.
Àwọn èèyàn béèrè lọ́wọ́ mi, ìjọ wo ni ó ní ènìyàn tó pọ̀ jù?
Some people are asking me, Which church has the greatest population
Títí di òní olónìí, ìjọ tí mo mọ̀ pé ènìyàn pọ̀ sí jù lọ
till today? I said the church that has the highest number of people
láti ìgbà tí mo ti ka Bíbélì àti dòní olónìí,
since I've been reading Bible and up to present, Only four people were there.
èèyàn mẹ́rin péré ló wà ńbẹ̀. Meshaki, Shadraki, Abednego àti Daniel.
Meshach, Shadrach, Abednego, And Daniel.
Bá a sọ wọ́n sínú òkun,
If you put them into the lions den, They will come out.
wọ́n á jáde. Bá a dè wọ́n tá a sọ wọ́n sínú wọ́n á jáde.
If they are tied and put in the fire, They will come out.
Torí a ti kọ̀wé rẹ̀ wípé ẹ ó la iná kọjá, kò ní jó yín.
Because sitting does shall pass through fire, It will not burn you.
Ẹ kọjá ní omi, kò ní bò yín mọ́lẹ̀.
Because through water, it will overflow you.
Ṣùgbọ́n gbogbo ibi tí èrò pọ̀, èrò pọ̀, ṣùgbọ́n ní wọn ní nánú, tó jẹ́ wípé wọ́n wà níbẹ̀ bí adìyẹ àgíríkì.
Where you have multitude, multitude, but don't have fire in them, and they're just there As an agree.
Nígbà táwọn irúnmọlẹ̀ bá fẹ́ jẹbọ, wọ́n á kàn wá síbẹ̀.
When those evil people want to hit their They will just come there.
Wọ́n lè mú aláboyún, wọ́n lè mú ọ̀gá akọrin, wọ́n lè mú alàgbà.
They will go get the pregnant one. They can take the choir master. They can take the elder.
Wọ́n kàn fi jẹ sàárà.
Just to waste them.
Èrò ní, èrò ní.
They are multitude. They're just multitude.
Ṣùgbọ́n ìjọ Ọlọ́run, ìjọ Ọlọ́run, àgbo kékeré, má bẹ̀rù o.
But the church of God, the church of God, little flocks, Be not afraid.
Dídùnú bàbá ní láti fún ọ ní ìjọba.
It's the God's pleasure To give you the kingdom.
Mo ń bọ̀ o.
I'm coming.
Kí ni mo sọ débẹ̀ yẹn?
What am I trying to say?
Igi burúkú yẹn, tí wọ́n bá sì wà lóòrò,
That evil tree, if it's still standing,
kì í ṣe pé ò mọ̀ ọ́ ṣe.
Not that you don't know how to do it,
Kì í ṣe pé ò mọ̀ ọ́ ṣe.
Not that you are not an expert.
Mo rí àwọn young men
I saw some young men
tí pẹ̀lú ìyàwó wọn tó ṣẹ̀ lóyún,
with their pregnant wife.
Wọ́n wá ra record tuntun.
They bought a new record.
Ìyàwó ò níṣẹ́ lọ́wọ́.
The wife is jobless
Graduate ni.
And she graduates.
Ọkọ ò níṣẹ́ lọ́wọ́.
The husband is jobless.
Graduate ni.
Also a graduate.
Ọkọ wa lọ sọ́dọ̀ àbúrò ẹ̀ kan.
The husband now went to his senior brother, junior brother,
Ìyẹn fún ní ₦200.
Now gave him 200 naira.
Iṣẹ́ tí ìbá fi ra ọ̀gẹ̀dẹ̀ bọ̀ọ̀lì wálé.
He said, "I need to buy roasted plantain."
Ṣe lórí bí ibi tí wọ́n ti ń play record kan tó ṣẹ̀ jáde.
He just for one where they are saying a new release record.
Kò ní ohun tó máa fi play o.
He doesn't have what he used to play it.
Ó ní ẹni tí yàrá ẹ̀ fèsì tí wọ́n yẹn ní recorder.
He said his neighbor has a tape.
Kí ni orin yẹn sì ń sọ?
What the song saying?
Òjò tí ń pagún bọ̀, ọjọ́ ti pẹ́, ó wá dì sí ẹ fẹ́ fi gún jábọ́.
Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Kí lẹ tí ì rí ojú rí? Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ sì máa gbà, ẹ sì máa gbà, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Lẹ́jọ́ tó ní certificate tó níṣẹ́.
Somebody with certificate and without a job.
Ìyẹn nìkan kọ́.
Not that alone.
Ó lé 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 kó bá ó wà wá wá kó rí ilé lé kó bá.
Èpè ní.
It's a curse.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ̀rọ̀.
Please talk to me.
Mo lè mo bá.
Mo tún gbà á padà.
Àti ìdè.
Mo lè mo bá, mo tún gbà á padà.
Ẹ jọ̀ọ́.
Mo lè mo bá, mo tún gbà á padà. Ire gbogbo tọ́ta gbà lọ́wọ́ mi.
Ẹ jókòó mọ̀ mọ̀.
Be seated, I'm coming.
Ẹ gbọ́.
Listen.
Àpótí ẹ̀rí.
The Ark of Covenant,
Òrìṣà oko ti tẹríba.
The dragon has fallen.
Ọjọ́ mélòó?
7 days.
Ọjọ́ mélòó? How many?
How many days?
7 days.
Ní àpótí ẹ̀rí lò nílé Abinadabu?
Did Ark of Covenant spend in Abinadab's house?
Torí àkàlà lẹ́yìn.
Because we read it tonight.
Kó lọ oṣù 3 nílé ọkùnrin kan.
That he spent 3 months in someone's house.
Ìyẹn di ọlọ́lá di ọlọ́rọ̀.
That one became wealthy and rich.
Àpótí tó ń pànìyàn.
It's the ark that kills.
Ó wọlé nìkan.
Now enter another person's house and brought blessings.
Ó mú ìbùkún wá. Ibi tí wọ́n ti ń gbé bọ̀.
Where they are bringing it?
Nílé Abinadabu.
In the house of Abinadab.
Ọjọ́ mélòó ló lò mẹ́?
How many days did he spend there?
Ẹ jẹ́ ká gbọ́.
Let's hear that.
First Samuel chapter 7.
First Samuel 7.
Ẹ kà látẹsẹ̀ kìíní
Read from verse number 1,
dé ẹsẹ̀ kejì.
1 and 2.
Àwọn ọkùnrin Kírítíárímù wá, wọ́n sì gbé àpótí Olúwa náà, wọ́n sì mú wá sí ilé Abinadabu tí ó wà lórí òkè. Wọ́n sì ya Eliasari ọmọ rẹ̀ sí mímọ́ láti máa tọ́jú àpótí Olúwa. Ó sì ṣe láti ìgbà tí
Ẹ́?
Ó sì ṣe láti ìgbà tí àpótí Olúwa fi wà ní Kírítíárímù, ọjọ́ náà pẹ́, ó sì jẹ́ 20 ọdún. Gbogbo ilé Ísírẹ́lì sì pohùn réré ẹkún sí Olúwa.
Ẹ lọ jókòó, wọ́n bọ̀. 20 ọdún.
20 solid years.
Sọ́ọ̀lù ò rí lò.
Saul didn't to use it.
Ṣùgbọ́n nígbà tí Dábìdì jọba,
But when David became king,
ó ní kàn lọ bá òun gbé wá.
he said they should go and bring it.
Abinadabu ó ní àwọn ọ̀dọ́mọkùnrin kan.
Abinadab has some young men.
Ọ̀kan nínú wọn, Usa.
The first one is Uzzah.
Ọ̀kan, Ohio.
Another one is Ahio.
Àbí Ahiodi. Wọ́n bá gbà àpótí ẹ̀rí ń bọ̀.
They were bringing the Ark of Covenant.
Tó bá sì jẹ́ àpótí ẹ̀rí ní
If it's the Ark of Covenant truly,
ó ní àwọn èèyàn tó láti súnmọ́.
that some people are supposed to be close to it.
Ẹni tó tọ́ láti súnmọ́,
Someone that's not right to be close to it.
tó bá súnmọ́, á pàdánù.
If he dare it, the person will die.
Ìwọ ni mo bá sọ̀rọ̀.
I'm talking to you.
Ẹni tó tọ́ láti súnmọ́, tó bá súnmọ́, á dolóògbé.
Someone that's not right to move near it. If he dare move near, the person will die.
Ìjẹ̀bú Igbó.
Ijebu Igbo,
Ó gbàlejò.
you have a stranger.
Ìlú yìí ti bẹ̀rẹ̀ sí soríire látòní.
Things have turned around for the better for this time from today.
Ẹ farabalẹ̀.
Please be patient.
Ẹ farabalẹ̀.
Be patient.
Wọ́n gbé àpótí ẹ̀rí bọ̀.
They were bringing the Ark of Covenant.
Dábìdì ń jó.
David was dancing.
Dábìdì ń jó.
David was dancing.
Wọ́n ní màálùú kọsẹ̀.
They said the cow wanted to fall.
Àwọn aláìmọye wọn mọ̀ wípé
Màálù ń jó ni.
The ignorant did not know that the cow was dancing.
Ó bẹ̀rẹ̀ mọ́lẹ̀.
Bend down.
Jésù mi ṣeun ṣeun, Ọlọ́run mi Wọ́n bẹ̀rẹ̀ mọ́lẹ̀.
Ṣeun ṣeun. Mọ́lẹ̀.
Nígbà tí màálù
tó bẹ̀rẹ̀ mọ́lẹ̀.
When the cow just bent down, Uzzah now ran there.
Úsà bá sá síbẹ̀. Ó fẹ́ gbèjà Ọlọ́run.
He wants to fight for God.
Ìjẹ̀ṣà wípé
The Jesabu says,
ìjẹ́kọ̀ọ́ pin ni tòun ti ìyà lórí.
They didn't send you on an errand. If you suffer there, be yourself.
Ta ló sọ fún wọn pé màálùú ṣubú?
Who told you that the cow wanted to fall?
Ta ló sọ fún ẹ pé pásítọ̀ yẹn ò lè dìde mọ́?
Who told you that that pastor cannot rise up again?
Ta ló sọ fún ọ pé evangelist yẹn ò lè dìde mọ́?
Who told you that that will not rise up again?
Ta ló sọ fún ọ
Who told you
pé wòlíì yẹn ò lè dìde mọ́?
that that prophet will not rise up again?
Ta ló sọ fún ọ?
Who told you?
Gbọ́.
Listen,
Bí iṣu bá wọlé tó sì tún yè.
If yam enter the ground and live again, if a corn enter the ground and become new, my friend,
Bí àgbàdo bá wọlé tó sì tún yè. Ọ̀rẹ́ mi, ibi tí wọ́n sìn ẹ́ dé yẹn,
where they have pushed you into, you are going to come out of there.
wàá jáde. Mo ní wàá jáde.
I said you come out new.
Ó nawọ́ sí àpótí ẹ̀rí.
He stretched forth the hand to the Ark of Covenant.
Ó kọjá ààyè ẹ̀ ni.
He exceeded his boundary.
Ó kọjá ààyè ẹ̀.
He passed his boundary.
Orí ẹnìkan nílùú yìí ní junction òkè lọ́yìn
I saw somebody in this town, on that junction over there,
ní hold up bá wà
there was hold up in this town.
nílùú yìí ni o. Bẹ́ẹ̀ mi sì ti jáde àtìgbà tí mo ti dé.
And I've not even gone out since I came out.
Ẹ mọ̀ ń wò ó náà.
I'm looking at it.
Gbogbo ọ̀nà dí.
The road was blocked, and he got there
Ló bá dé bẹ̀. Ló bá bẹ̀ sí pass mọ́tò.
and started passing the vehicles.
Ó tún ṣe báyìí.
And do like this again,
Ó tún ṣe báyìí.
and did like this.
Mọ́tò sì ń lọ gerege.
And the traffic was cleared.
Ẹnìkan tó wá mọ̀ dáadáa
Somebody that knows him very well
ló wa mọ́tò débẹ̀.
drove the car to that place.
Mukaila,
Mukaila,
ọjọ́ wo ló di ọlọ́pàá?
When did you become a policeman?
Ṣèbí panel beater ni ẹ.
Are you not a panel beater?
Ó ṣe ń pass mọ́tò.
Why are you doing the control traffic?
Ó fọ́ létí. Ó fọ́ létí gbò lẹ́ẹ̀mejì.
Slapped him.
Ẹ, ó tún ha kẹ̀lẹ̀bẹ̀ sí lórí.
He slapped him twice and spat on his head.
Ǹjẹ́ Mukaila lè lọ sí police station wípé ibi tí mo ti ń pass mọ́tò ń bẹ̀ yẹn,
Can Mukaila go to the police station and report that where he's passing vehicle there, somebody slapped him
ẹnìkan gbá mi létí, ó sì tọ́ tú kẹ̀lẹ̀bẹ̀ sí mi?
and spat on my head?
Wọ́n á kọ́ béèrè wípé, "Who are you?" Ẹ?
They will ask him, "Who are you?"
Ṣé wọ́n rán ẹ ń bẹ̀?
Did they send you there?
Ṣé tiẹ̀ ni?
Is it your work?
Ẹ̀yin tẹ̀ ń bá orúkọ ọlọ́pàá jẹ́ ní tẹ̀ ń bá ọlọ́pàá jẹun tí ẹ kì í ṣe ọlọ́pàá, ẹ wá lọ tó títí tí ohun tójú ẹ bá rí ń bẹ̀ kó o fara mọ́. Ńgbà tó Ọlọ́run ò pè é, tó Ọlọ́run pè é nísìn, wàá jẹ ṣẹ́gẹ̀ ìyà. Ìyà tí mo jẹ ó ti tó.
Ìyà tí mo jẹ ó ti tó.
Mọ̀ ń bọ̀. Ẹ jẹ́ kí
I'm coming.
Ai! Dáfídì bínú.
David was angry.
Àrá sán lókè.
There's thunder from above,
Àgbò fẹsẹ̀ halẹ̀.
and the cow was dragging the floor.
Tí ó fẹ́ kan Olódùmarè ni?
Does he want to hit the Almighty God?
Ọba tó wà lọ́run, tó ń ṣe ohun tó wù láyé.
The one that is in heaven, does as he pleases.
Àrá sán lókè.
There was thunder above.
Ṣe bẹ́ẹ̀ sọ pé ọ̀pẹ kì í wọ́wé?
You said the palm tree does not wither.
Bí Ọlọ́run ò bá ṣetán láti gẹrun fún,
When God is ready to make it wither,
á rán àrá páwó.
It will just turn thunder, film.
Gbogbo ohun tó wà lórí ẹ̀ á kàn já bẹ́tẹ̀.
Everything on top of it will just cut.
Mo lẹ́nìkan ó ń kọrin.
I said someone was singing.
Ẹ̀rín á máa pa mí tí máa ń gbórin yẹn.
I used to laugh when I'm hearing that song.
Mo dúpẹ́, mo fògo f'Olúwa.
Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa.
Ayé ò bá mi náà jà.
Lọ́jọ́ bàbá onípòsí.
Mo
dúpẹ́, mo fìyìn f'Olúwa.
Ó tí kú ni.
It's because you are still alive.
Ọba iná jà lọ́dọ̀ bàbá onígbòsí.
They didn't buy casket for you from the casket seller.
Ṣé wọ́n fẹ́ fa gbọ̀n sí ẹni?
If they want to bury you with basket, it's because you are not dead yet.
Ó tí kú ni. Ọ̀rọ̀ máa tán ra ẹ jẹ.
You are deceiving yourself.
Ẹ jọ, mọ̀ ń bọ̀.
Please, I'm coming.
Dáfídì bínú.
David was angry
Pé Úsà kú.
that Uzzah died.
That fine soldier.
So I got that fine soldier.
Ó ní àpótí ẹ̀rí
He said, "This ark of covenant will not go to come to his house."
kò ní wá sílé mi.
Ó láti jẹ́ wípé Dáfídì pàápàá ọba yẹn,
It must have been that David the king,
ó ti ń fi ọlá jiyọ̀.
He has been misbehaving for long a time.
Torí Obedi Ódómù
Because Obed-Edom
adènà nínú ilé Ọlọ́run.
was an usher in the church.
Bóyá Dáfídì ti late ṣọ́ọ̀ṣì rí
Maybe David has came late into the church
tí wọ́n ń ka lẹ́sìn tàbí wọ́n wàásù lọ́wọ́
and they are reading lesson on their or they are preaching, And the king was now coming.
tí kábíyèsí ṣẹ̀ ń bọ̀. Obedi Ódómù bọ́sì ti gbégi dínà.
And Obed-Edom has blocked the road.
Làwọn èèyàn ń ṣẹ́jú sí.
People are now signaling to him.
Kábíyèsí.
The king, The king.
Kábíyèsí. Ebodemu Ebodómù ló sọ fún àwọn èèyàn.
Obed-Edom No told them,
Ṣé Ọlọ́run ni?
Is it God?
Kò mọ táì.
Did he know time?
Kó dúró síbẹ̀.
Let him stand there.
Bóyá lẹ́yìn ìgbà tí wọ́n wàásù tán tàbí wọ́n ka lẹ́sìn tán
Maybe after the lesson or the message, that's supposed to remove the bar,
tó yẹ kí ó gbégi kúrò, ló sì gbégi kúrò.
He now removed it.
Ní Dáfídì rí i pé
The king now discovered that you
ìwọ nílùú yìí.
in this town.
Òun náà sì sọ pé kábíyèsí, ẹ má kábọ̀.
I said, "Your Highness, you are welcome.
Ẹ má bínú, iṣẹ́ mi ni mò ń ṣe.
Don't be offended. I'm only doing my duty."
Bóyá Dáfídì ti kunrú ẹ̀ sínú.
Maybe David has had some part in about him.
Ọjọ́ kan wàá kú sí mi lọ́wọ́.
One day I will get you.
Ní Dáfídì bá rí àpótí tó ń pànìyàn.
And David found the ark that was killing.
Ó ní kán gbé e lọ sí ilé Òbòdì.
He said they should take it to the Obededom's house.
Bí wọ́n ti ń gbé e bọ̀, làwọn ọmọ Obedi-Ódómù
As they were bringing it, the children of Obededom, They're asking their daddy,
wọ́n bèrè lọ́wọ́ daddy wọn.
"Daddy, what is happening?
"Daddy, kí ló ń ṣẹlẹ̀?"
We learned this box kill some people over there.
Pé àpótí máa pààyàn bì kan.
Why in our house?"
Kí ló wá dé tí lóyún pélé wa ló wá kàn?
Obedi-Ódómù sọ pé ẹ farabalẹ̀.
Obededom said, "Please be patient.
Ẹ máa ríran wò.
You will see something."
Wọ́n gbé àpótí ẹ̀rí débẹ̀.
They brought the Ark of Covenant there.
Àyà àwọn èèyàn já.
People are so scared.
Gbọ́ Ebodódómù.
But Obededom, Obed-Edom, the one who believed in God, I'm only doing my work.
Obodódómù. Oní ìgbàgbọ́ ní Ọlọ́run. Iṣẹ́ mi ni mò ń ṣe. Iṣẹ́ tó lùgbàlà rán mi.
Àjẹyè ni mo jẹ́. Iṣẹ́ tó lùgbàlà rán mi. Àjẹyè ni mo jẹ́.
Gbọ́.
Listen,
Ọlọ́run rán ẹni jẹ́.
God sent you a message,
Ẹnìkan lòun lúgọ sọ́nà rẹ̀.
and somebody say he lay wait for you.
Katapila òde ọ̀run á rìn lórí ẹ̀.
Heavenly caterpillar will crush them.
Àbí tí ò bá jẹ́ Ọlọ́run ló rán ẹ.
Except that God has sent you.
Àbí tí ò bá jẹ́ Ọlọ́run ló rán ẹ.
Except it's not God has sent you.
Paul wípé òun ríran
Paul said he saw a vision
pé ní òfurufú yìí
that in the firmament
ó lóun rí i pé àwọn tá à ń bá jà, àwọn aláṣẹ, àwọn ìjòyè, àwọn alágbára, àwọn ẹni òkùnkùn, ó ní òfurufú ni wọ́n wà.
He said his people wrestle against principalities, power, the host of darkness, and they are in high places.
Ẹ̀yin tẹ́ jókòó tẹ́ ń gbọ́ mi.
Everyone sit there hearing me.
Ìjẹ́ Paul ṣé irọ́ ló pa àbí òótọ́?
Did he lie or saying the truth?
Ìran tó rí ló sọ yẹn.
That is the vision he saw.
Ṣùgbọ́n bí àwọn ẹ̀mí burúkú ti wà láwọsánmà,
But even as the evil spirits are there in the firmament,
Ọlọ́run rán ọ̀wàrà òjò.
God sent rain.
Wọn ò lè dá dúró.
They couldn't stop it.
Ó rán ìtànṣán oòrùn.
He sent sun.
Wọn ò lè dá dúró.
They couldn't stop it.
Ó rán òṣùpá níṣẹ́.
He sent moon.
Wọn ò lè dá dúró.
They can't withstand it.
Bọ́lá ti rá lágbára tó sọ pé òní dénú ògo ẹ̀?
Where you see that powerful one that say you not get your glory.
Ta ló lọ lé tògo tògo?
Èmi ń lọlé tògo tògo.
Ọ̀rẹ́ tọ̀rẹ́ tọ̀rẹ́ jókòó.
All right, be seated.
A ṣe ń bọ̀.
We are still coming.
Ọlọ́run ò tí ì dá sí i ni.
Because God has not intervened.
Lẹ́nìkan sọ wípé kò ní ṣeé ṣe.
As someone is saying, it will not be possible.
Mo ń bọ̀.
I'm coming.
Nígbà tí àpótí ẹ̀rí délé Ebodi Ódómù.
When the Ark of Covenant got to the house of Obed-Edom,
Wọn ò bá ti gbé àpótí ẹ̀rí yẹn kúrò
fún 20 ọdún.
They wouldn't have removed it from there for 20 years.
Àwọn ọmọ Obedi Ódómù ló tú àṣírí.
It was the children of Obed-Edom that exposed him.
Torí sùkúrù tí wọ́n ń lọ,
Because in their school,
wọ́n ń yá tíṣà lówó.
They borrow teacher money.
Bàtà ẹsẹ̀ wọn
Their shoes
ó sàn ju ti principal.
is better than that of the principal.
Wọ́n á tún ro oúnjẹ fún àwọn classmate.
They will buy food for their classmates.
La bá ń wádìí wípé kí ló ń ṣẹlẹ̀ bó lẹ ti ń rówó.
And we are now making research. Where do you see money?
There is a box in our house.
Ó ní àpótí kan wà nílé wa.
Anytime we get nearer it,
Tá a bá ti súnmọ́ báyìí,
woo, plenty money.
owó á kàn máa ya ni.
Plenty money.
Owó púpọ̀ jaburata.
Ohun tí wọ́n rò pé yóò ṣekú pa ọ́ yẹn, lórúkọ Jésù, ìbùkún ló já sí fún.
What they thought is going to kill you, in the name of God will restore to blessings.
Joseph wípé ibi lẹ rò sí mi.
Joseph said, "Ye thought evil for me,
Ọlọ́run ló sọ di ire.
but God has turned it to good."
Bọ̀dá, ẹ má bínú síra yín o.
Brother, don't offend yourself.
Ẹnìkan tó ń tì ẹ́ kò ní jáwọ́ títí ó fi tì ẹ́ wọnú ire ayé ẹ̀.
Someone that pushed you will not stop until push you to your blessings.
Mọ̀ ń bọ̀ o.
I'm coming.
Ní Dáfídì bá ní kó wá gbé àpótí ẹ̀rí lọ ká Obedi-Edomu mọ́lé.
David said they should carry the Ark of Covenant to Obed-Edom's house.
Nígbà tí ìròyìn wá kan Dáfídì
When the news got to David
pé Obedi-Edomu
that Obed Edom
ó kọ́lé sí Banana Island,
has built a house in Banana Island,
ó kọ́lé sí Asokoro,
he has house in Asoro,
ó kọ́lé sí Láfẹ́nwá,
he has house in Lafenwa,
ó kọ́lé sí Gbági.
He has house in Gbagi.
Wọ́n ní ká máa ṣèwádìí ẹ̀.
They said we should go and make inquiry.
Wọ́n lápótí ẹ̀rí ló fà á o.
He said, Ark of Covenant that caused it.
Dáfídì bá tún lọ.
David now went back with all his hosts.
Ó kó àwọn ogun lọ́wọ́. Ẹ jẹ́ ká gbé àpótí ẹ̀rí kó.
Let's bring the Ark of Covenant away from there.
Ṣùgbọ́n kí wọ́n tó dìde láti paná ògo ẹ̀,
But before they rise up to quench the fire of your glory, You have already entered into your glory already.
ìwọ tún wọnú ìyanu. Mo ní kọ́tá rẹ tó jí.
I said before your enemy wakes up, before you know what is happening, God has settled you.
Ọmọ tó ń ṣẹlẹ̀. Ọlọ́run ti ṣẹ́tù. Mo ń bọ̀ o.
I'm coming.
Ẹ jókòó.
Be seated.
Ẹ bá gbàpótí ẹ̀rí ń bọ̀ o.
And they were bringing the Ark of Covenant.
Dáfídì bá bẹ̀rẹ̀ ẹjọ́.
And David started dancing, Dancing.
Ẹ bẹ̀rẹ̀ ẹjọ́. Ẹ ṣá máa jìdíke. Ẹ ṣá máa jìdíke. Ẹni tó bọ́ lọ́wọ́ bàbá ẹ̀.
Somebody that didn't escape away from his father's hand.
Ìyẹn ọmọ Sọ́ọ̀lù
Okay, the daughter of Saul,
tó jẹ́ ìyàwó Dáfídì
that was the wife of David,
tí wọ́n fi san owó iṣẹ́ fún un torí pé ó pa Goliath.
that they used to pay wages for him before because he killed Goliath.
Ìyẹn náà wà lójú fèrèsé láwọn.
That was just by the window.
Dáfídì ń fún gbogbo ènìyàn tí ń bẹ ní Ísírẹ́lì ní ìṣù àkàrà kan
David gave all the Israelites a parcel of meat with wine, Dancing everywhere.
àti èkìrí ẹran kan. Ijó pọ̀. Ijó pọ̀.
Dancing everywhere.
Wọ́n dé eré àbí tí mo sọ yìí.
They got to the place I'm talking about.
Dáfídì wá wípé ẹnu tí mo fi ń gbàdúrà fún gbogbo orílẹ̀-èdè yìí,
And David now said, "The mouth I used to pray for this nation,
jẹ́ kí n fi gbàdúrà fún agboolé mi.
let me use to pray for my own household."
Wá dé, ẹ palò, ẹ dúró.
He said, "Stop the drum.
Èmi náà bá gbàdúrà fún ilé mi.
I want to bless my family.
Ó jẹ́ mi àti ilé mi.
For me and my household, we will serve the Lord."
Olúwa la ó máa sìn. Akọ̀wé rẹ̀ wípé gba Jésù gbọ́.
It's written that I believe in the Lord God, you shall be saved, you and your household.
A ó gbà ọ́ là. Ìwọ àti ilé rẹ̀. Ọ̀yá, ẹ̀yin ará ilé mi.
All my household, all the children given to me by God, we shall be for signs and for wonders.
Gbogbo àwọn ọmọ tí Ọlọ́run fún mi. A ó wà fún àmì àti iṣẹ́ ìyanu. Ẹ jẹ́ ká gbàdúrà.
Let us pray
Lórúkọ Jésù.
in Jesus' name.
Màdàmú ní òun ò lè ṣàmín o.
Madam says she cannot say amen.
Ṣé kò rí nǹkan? Ṣé kò sí nǹkan?
I don't hope there's no problem.
Ó ní bó ti ṣohun ẹ̀yẹ tó
It's how glorious it was for you today.
lónìí.
Today,
Ó wá bá àwọn mẹ̀kúnnù ń jó.
you are not dancing with masses.
Tó rántí pé ọba ọba ni dádì mi
Do you remember my father was a king
kó tó bọ́ lọ́wọ́ ẹ̀?
before he skipped out of his hand?
Ìwọ wá ń jó bí ènìyàn lásán.
You are not dancing like ordinary man. You are not dancing anyhow.
Ọba kì í ṣe bẹ́ẹ̀.
King doesn't dance like that.
Bí ọba bá máa jó, ọba máa ṣe báyìí.
If the king is to dance,
Ọba máa ṣe báyìí bá aláàárẹ̀.
be dancing like a weak person.
Dáfídì wípé lẹ́nu ẹ̀.
David said, from your mouth,
Ó mọ̀ pé wájú Ọlọ́run Ẹni tó yàn mí fẹ́ ju ìdílé bàbá ẹ̀ lọ.
don't you know it's before God? The one that's chosen me far and greater than your great grandfather.
Tí o rántí pé bàbá ẹ̀ ya wèrè ni?
Remember your father ran mad.
Tó jẹ́ pé mò ń lu dùrù kó tó sọ.
And I was playing organ before you became yourself.
Èmi ló ń gàn.
You are deceiving me.
Èmi ni ìwọ ń gàn.
You are despising me.
Ìwọ.
You.
Bíbélì sì wí pé kí ẹ má jẹ́ ẹlẹ́gàn.
And the Bible says, you should not be a despiser.
Ká má bàa fa ìdè yín lé.
So that your yoke will not be tightened.
Dábìdì wípé ẹ̀yin onílù, ẹ tún gbé jáde.
David said, you drummers, bring it out again.
Màá tún padà wá jó.
I will dance again.
Màá rẹra mi sílẹ̀.
I will humble myself.
Ṣé ẹ rí gbogbo àwọn ọmọ tí ẹ pè ní ọmọ gáréèjì yìí?
All this gen you cut out,
Ijó tèmi yóò bá wọn dọ́gba.
my dance will go along with them.
Ló bá tún bẹ̀rẹ̀ ẹjọ́.
And he started dancing again.
Ló bá tún bẹ̀rẹ̀ ẹjọ́.
And dancing again.
Kìnìún dìde jó ijó ọlọ́. Nọ́mbà yìí pọ̀ ju ẹ̀ tí gbọ́ yẹn rí. Kìnìún dìde jó.
Ijó ọlọ́mọ.
Bí Míkálì ti yàgàn títí láyé ni.
That was how Michal became barren for life.
Pé kò ní bímọ títí ó fi kú.
That she will never, never give birth to a child.
Ẹni àkọ́kọ́ tá a rí nínú Bíbélì nìyẹn.
That's the first person we find in the Bible.
Ó yàgàn.
She was barren.
Ọlọ́run ló wà nídìí ẹ̀.
God was behind it.
Kí ni mo wá ń sọ láti ẹ̀kọ́?
What am I trying to say since?
Àpótí ẹ̀rí.
The Ark of Covenant.
Ẹni mélòó làpótí ẹ̀rí mi?
How many of you are Ark of Covenant here?
Ẹ pọ̀ ẹ mọ̀ ni.
You are many, but you don't know.
Mo ń bọ̀, mo ń bọ̀.
I'm coming.
David ẹ Abraham.
Abraham, the Ark of Covenant.
Àpótí ẹ̀rí ni. Mo fẹ́ sáré nìyẹn.
You want to be fast now.
Abraham.
Abraham,
Ẹni tí Ọlọ́run bá pè
anyone called by God in this generation and the next generation is what they call the Ark of Covenant.
ní ìran tí a wà yìí àti ìran tó ń bọ̀, òun là ń pè ní àpótí ẹ̀rí. Téèyàn bá jẹ́ àpótí ẹ̀rí, bẹ́ẹ̀nìyàn kan bá gba ẹ̀tọ́ ẹ̀ lọ́wọ́ ẹ̀,
If one is an Ark of Covenant, if anybody take a right from you, fire by force, God will take it back for him or her.
tipátìkúùkù, Ọlọ́run á bá a gbà. Àpótí ẹ̀rí kò ṣeé jẹ mógún.
Ark of Covenant, you cannot steal, you cannot eat it up.
Àpótí ẹ̀rí.
Ark of Covenant.
Lẹ́yìn ìgbà tí Ọlọ́run fi àwọn ilẹ̀ náà hàn Dáfídì àbí Abraham,
After God has sown, after God has sown the land to Abraham, God make a covenant with him.
Ọlọ́run dá májẹ̀mú pẹ̀lú ẹ̀.
Ló bá ń travel lọ o.
And he was traveling just a little bit for them to get to the land of Egypt.
Ó wá kú díẹ̀ kí wọ́n wọ Íjíbítì. Ní Abraham bá sọ fún Sarah pé tá a bá wọ ìlú tá à ń wò lọ́ọ̀kan yìí,
Abraham told Sarah, if you enter the town we are looking at far, don't say you are my wife.
sọ pé ìyàwó mi ni ẹ o. Sọ pé àbúrò mi ni ẹ o.
Tell them you are my junior sister.
Má bá a torí mi pa ẹ́.
They cannot kill me because of you.
Pa mí. Ó torí ẹ pa mí.
Cannot kill me because of you.
Torí o beautiful.
Because you are very beautiful.
Lẹ́yìn ọba fẹ́yàwó tó beautiful,
If somebody marry a beautiful wife, the world can kill him because of it.
ayé lè pa á torí ẹ̀. Ẹnìkan tó fẹ́yàwó tí wọn ò bá dù ú,
Somebody that married a wife that he didn't struggle with him.
ó ní obìnrin náà ẹ̀ẹ̀kan ló run pákó lóṣù.
Is that woman? She washes her mouth once in a month.
Bẹ́ẹ̀ ni o.
Yes.
Ó bá ṣe abíyá báyìí, bí kòkòrò bí ìdín á jáde.
If you open her armpit like this, something like maggot will be coming out.
Bó bá fẹ̀yìn báyìí,
If you open his teeth, her teeth,
òórùn burúkú á gbòde kan.
an offensive odor will free everywhere.
Kò sẹ́ni tó máa bá a dù ú.
Nobody will struggle that with you.
Ẹ jẹ́ kí n lùlù.
Let me beat a drum.
Ẹ bá bá ń dù ú,
Come in.
a kì í bá yín.
Ó tó.
That's all right.
Ṣùgbọ́n
But
oh my God. Ẹni mélòó nínú yín ló fẹ́ lọ sí Ìjẹ̀bú-Òde láàárọ̀ ọ̀la?
I mean, I want to go to Ijebu-Ode tomorrow morning.
Tẹ́ ẹ máa rí mọ́tò tó ní AC.
And you find a vehicle with AC.
Ẹ wàá rí kan tí wọ́n fi kó ẹlẹ́dẹ̀ àti ràgó.
And you see the one they used to pack pig and goats.
Bẹ́ẹ̀ yẹn lẹ máa wọ̀.
And you want to enter that one.
Mo mọ̀ pé o mọ tó dáa.
I know you like good things.
Mo ń sáré.
I'm moving fast.
Bàbá yẹn kàbíyèsí àbí.
Mo bẹ̀ ọ́ wípé arábìnrin mi ni ìwọ ń ṣe, kí ó lè rọ̀ mí lọ́rùn nítorí rẹ. Ọkàn mi yóò sì yè nítorí rẹ. Ó sì ṣe, nígbà tí Ábúráhámù dé Íjíbítì, àwọn ará Íjíbítì wo obìnrin náà pé arẹwà ènìyàn gidigidi ni. Àwọn ìjòyè Fáráò pẹ̀lú rí i, wọ́n sì ròyìn rẹ̀ níwájú Fáráò. Ó sì mú obìnrin náà lọ sí ilé Fáráò, ó sì ń ṣìkẹ́ Ábúráhámù gidigidi nítorí rẹ̀.
Sì ní àgùntàn àti akọ màálù àti akọ kẹ́tẹ́kẹ́tẹ́.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Verse 17 kan tó dá ń sábàrì.
Olúwa ìyọ́nú
Ọlọ́run ti fi ìyọnu ńlá
ìyọ́nú ńlá ńlá yọ Fáráò àti àwọn ará ilé rẹ̀ ní ẹnu nítorí Sáráì aya Abraham.
Ọ̀rọ̀ pọ̀ mẹ́.
There are a lot of things there. There's no time.
Ìwọ àpótí ẹ̀rí Olódùmarè.
You, the Ark of Covenant of Almighty God.
Ẹnìkan wá jí ògo rẹ gbé.
Somebody now steal your glory.
Ògo rẹ yóò ṣekú pa.
Your glory will make them die.
Àfìgbà tí Fáráò dá obìnrin yẹn padà.
Until Pharaoh returned the woman.
Àwọn àpótí ẹ̀rí Olódùmarè.
The Ark of Covenant of the Almighty God.
Wọn ṣe kó lẹ́rù.
You can never carry your thing.
Ká ní microphone yẹn ṣiṣẹ́ dáadáa ni.
I think that microphone is working very well.
Màá ní kó ṣí chapter 20 ìwé yẹn.
I will tell him to open chapter 20 of that book.
Nígbà tí a dé Gerari.
Ó sì ṣe àtìpó ní Gérárì. Abrahamu sì wí ní ti Sáyà aya rẹ̀ pé, arábìnrin mi ni. Abimeleki ọba Gérárì sì ránṣẹ́, ó sì mú Sárà. Ṣùgbọ́n Ọlọ́run tọ̀ Abimeleki wá ní ojúran ní òru, ó sì wí fún un pé, kíyèsí, òkú ni ìwọ, nítorí obìnrin tí ìwọ mú nì, nítorí aya ọkùnrin kan ní í ṣe. Ṣùgbọ́n Abimeleki kò súnmọ́ ọ. Ó sì wí pé, Olúwa, ìwọ ó run orílẹ̀-èdè olódodo pẹ̀lú. Òun kò á wí fún mi pé Ìwọ ó run orílẹ̀-èdè olódodo pẹ̀lú.
Ìwọ ó ṣe kí ni? Pẹ̀lú verse question mark ló wà mẹ́ pẹ̀lú.
Ìwọ ó run orílẹ̀-èdè olódodo pẹ̀lú.
Pẹ̀lú.
Pẹ̀lú. Òun kò á sì wí fún mi pé arábìnrin mi ní í ṣe òun. Obìnrin tìkálára rẹ̀ sì wí pé arákùnrin mi ní. Ní òtítọ́ inú àti aláìṣẹ̀ ọwọ́ mi ni mo fi ṣe èyí. Ọlọ́run sì wí fún lé ojúran pé, bẹ́ẹ̀ ni, èmi mọ̀ pé ní òtítọ́ inú rẹ̀ ní ìwọ ṣe èyí.
Oh my God.
Òtítọ́ inú rẹ̀ ni ìwọ ṣe èyí. Nítorí náà ni èmi dá ọ dúró kí ó má bàa ṣẹ̀ sí mi. Nítorí náà ni èmi ṣe jẹ́ kí ìwọ kí ó fọwọ́ kàn án. Ǹjẹ́ nítorí náà mú aya arákùnrin náà padà fún un. Wòlíì ni òun ṣáà ṣe, òun ó sì gbàdúrà fún ọ.
Ọ̀rọ̀ pọ̀ mẹ́.
There are a lot of things there.
Ìyọnu bà lé ọba Gerari.
Trouble came upon the king of Gerar
Nítorí aya àpótí ẹ̀rí.
because of the wife of an Ark of Covenant.
Ẹ jẹ́ kí n máa lọ.
Let me be going.
Psalm 105.
Psalm 105.
Ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ microphone tí fóònù tí microphone yìí tó ń ṣiṣẹ́.
Ẹsẹ̀ kélòó sà?
Ẹ kà á láti ẹsẹ̀ 14.
Òun kò jẹ́ kí ẹnikẹ́ni kí ó ṣe wọ́n ní ìwọ̀sí.
Verse 14.
Nítòótọ́ ó bá àwọn ọba wí nítorí wọn pé, má ṣe fi ọwọ́ kan ẹni òróró mi, kí ẹ má sì ṣe àwọn wòlíì mi ní ibi.
Ẹ gbọ́.
Listen.
Àpótí ẹ̀rí.
Ark of Covenant.
Kí ló wà nínú àpótí ẹ̀rí?
What is inside the ark?
Ọ̀rọ̀ Ọlọ́run.
The word of God.